I've been released. I was released in Ibilo. I was released in Edo State in Ibilo. My name is Prince Elo Jajuni, Afenifere National President. I was released in Ibilo this evening.
Ilẹ̀ Yorùbá wọ gàù lọ́wọ́ àwọn Fúlàní darandaran ajínigbé o. Ẹ wàá gbọ́ àṣírí ńlá lẹ́nu ààrẹ ẹgbẹ́ ọ̀dọ́ Afẹ́nifẹ́re, Prince Joseph Ọ̀jájúní, táwọn ajínigbé tú sílẹ̀ láìpẹ́ yìí lákọlò wọn lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù lọ́nà 100 náírà lọ́wọ́ ẹ̀, tó sì wà ní àkàtà wọn fún ọjọ́ 12. Wọ́n ní ẹni tó bá ti tẹ̀wà rí ló mọrú irọ́ tó ní kéńgbé lè pa. Akówárápá ló kángun sọ́lọ́run. Ohun tí ojú Ọ̀jájúní rí lákọlò àwọn àṣebí Fúlàní darandaran ajínigbé ló bọ́ síta wàá sọ pé ilẹ̀ Yorùbá, kí la fẹ́ẹ́ ṣe gan-an. Wọ́n ní bíkú ilé ò bá pa ní, tòde ò lè pa ní. Àṣé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò tá à ń wò gẹ́gẹ́ bí àwọn tí yóò bójútó wa láti máa dáàbò bò wá, àṣé àwọn gan-an ló ń gbàbọ̀dè fún wa. Àwọn gangan ní ikú ilé tó ṣílẹ̀kùn fún tòde. Àṣírí tí Ọ̀jájúní tú yìí ló jẹ́ ká mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ń wáyé.
Àwọn tó kọ́kọ́ sanwó, wọ́n lọ sanwó ní Kaba lẹ́gbẹ̀ẹ́ checking point, ẹ̀yìn checking point. Wọ́n àwọn kan wà, in fact, wọ́n bá wọn, ẹ bá yẹ kí sọ, wọ́n bá àwọn kan ṣiṣẹ́ tó jẹ́ security agency, because báwo ni ẹ ṣe máa lọ san ransom lẹ́yìn checking point?
Ohun tó sodo sínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, pàápàá nílẹ̀ Yorùbá, ó kẹnu gidi gan. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ ìròyìn yìí lẹ́kùn-ún-rẹ́rẹ́ láti ìbẹ̀rẹ̀ dé òpin, kẹ́ ẹ lè mọ àṣírí àwọn tó wà nídìí ogun tó ń jà wá nílẹ̀ Yorùbá tá a bá ń sọ̀rọ̀ nípa ìjínigbé, àti bí àwọn ajínigbé yìí bí wọ́n ṣe ń ṣọṣẹ́, àti ohun tó nílò gan tí wọ́n fi ń jí àwọn èèyàn gbé nílẹ̀ Yorùbá, pẹ̀lú àwọn àṣírí tí wọ́n kó pamọ́ láti kọlu ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé láìpẹ́ yìí ní ìròyìn jáde wípé ààrẹ ẹgbẹ́ ọ̀dọ́ Afẹ́nifẹ́re yẹn, Prince Eniola Ọ̀jájúní, kàgbákò àwọn ajínigbé náà lójú ọ̀nà ẹ̀ lọ sílùú Àbújá. Ọjọ́ 17 oṣù kejì ọdún 2023 ní àwọn adẹ́yẹmọ ní olubi ẹ̀dá náà jí gbé ní ojú ọ̀nà Àkùngbá Àkókó nípínlẹ̀ Ondo, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Kódà, lára ohun tó ṣàlàyé ni wípé òun fara gbá ọta ìbọn méjì tó wọ òun nínú ìdí lọ. Lẹ́yìn èyí ni wọ́n gba mílíọ̀nù lọ́nà 100 náírà lọ́wọ́ ẹ̀ kó tóó di wípé wọ́n tú u sílẹ̀ lẹ́yìn tó ti lo ọjọ́ 12 lákọlò wọn, tó tún san owó ìtúsílẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Ọ̀jájúní nìkan kọ́ ni àwọn ajínigbé yìí jí gbé o? Wọ́n tún jí àwọn ẹlòmíín gbé tí wọ́n tún gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. Àwọn tí ò rówó múlẹ̀ ń dẹ́mìí wọn légbodò. Lẹ́yìn tó gba ìtúsílẹ̀ tán ló wáá bọ́ sí gbangba òde láti wáá sọ ohun tójú ẹ̀ rí. Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé ẹni tó lọ sójú ogun gbọ́dọ̀ délé wàá ròyìn ohun tójú ẹ̀ rí lójú ogun. Èyí ló fà á tí Ọ̀jájúní fi bá àwọn oníròyìn sọ̀rọ̀, ṣùgbọ́n díẹ̀ lára àwọn ohun tó sọ rèé. Ẹ kọ́kọ́ tiẹ̀ gbọ́ ná kó tóó di pé a wọnú ìròyìn ọ̀hún lọ lẹ́kùn-ún-rẹ́rẹ́.
Ó ṣe ní láàánú because every day I was subjected to torturing. Nínà akọ̀rìn lóru lójoojúmọ́, àjẹun fún 12 days. Wọ́n sọ fún mi pé àwọn gan làwọn jí àwọn kan gbé ní Ṣàgámù ní January. Wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe kan tó ń ṣe nìyí, and because nígbà tí wọ́n negotiate pẹ̀lú wa, àwọn tó kọ́kọ́ sanwó, wọ́n lọ sanwó ní Kaba lẹ́gbẹ̀ẹ́ checking point, ẹ̀yìn checking point. Wọ́n àwọn kan wà, in fact, wọ́n bá wọn, ẹ bá yẹ kí sọ, wọ́n bá àwọn kan ṣiṣẹ́ tó jẹ́ security agency, because báwo ni ẹ ṣe máa lọ san ransom lẹ́yìn checking point, àti pàápàá jùlọ very close to Nigeria Prison Service ní Kaba?
Lára ohun tí Ọ̀jájúní sọ ni wípé àwọn ajínigbé wọ́n ti pàgọ́ tí wọ́n sì ti ní ilé tí wọ́n kọ́ sínú àwọn igbó kìjikìji lápá gúúsù ìwọ̀-oòrùn léyìí tí ó jẹ́ ilẹ̀ Yorùbá, tí wọ́n sọ wípé àwọn ṣetán láti gbé pẹ́rẹ́gí kaná pẹ̀lú wa nílẹ̀ Yorùbá. Àní ohun tí àwọn ajínigbé yìí ní lọ́kàn àti èròǹgbà wọn fúnlẹ̀ Yorùbá ò dáa rárá. Wọ́n ní àwọn ṣetán láti pa ilẹ̀ Yorùbá run. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ibùdó 65 ni àwọn ajínigbé ẹ̀dá yìí ní tí wọ́n ti pàgọ́ ẹ̀ Sí ìpínlẹ̀ Ondo nìkan ṣoṣo, ká má wàá sọ pé àwọn ìpínlẹ̀ tó kù. Bákan náà ni Ọ̀jájúní sọ wípé òun kò tiẹ̀ lérò wípé irú ìṣẹ̀lẹ̀ yìí lè wáyé tàbí òun yóò ní ìrírí irú ìṣẹ̀lẹ̀ yìí o. Ó ní ojoojúmọ́ ni àwọn ikọ̀ ajínigbé Fúlàní yìí máa ń fi ìyà tó nípọn jẹ wọ́n, tí wọ́n sì ń fún wọn ní iṣẹ́ àṣekúdórógbó ṣe. Wọ́n ní lílù ní ní gbogbo ìgbà bí ẹni lu bàrà àti bí ẹni tó ń fi òòlù lu aṣọ. Lẹ́yìn tí wọ́n bá lù wọ́n tán, wọ́n á tún rin ìrìn àìmọye wákàtí láti dé ibi tí wọ́n ń lọ, níbi tí ò lórí tí ò lẹ́sẹ̀ ibì kan pàtó. Wọ́n ní ibi tílẹ̀ bá ṣú wọn sí ni wọ́n ń dúró sí láì sómi tàbí oúnjẹ.
Ó ṣeni láàánú because every day I was subjected to torturing. Nínà akọ̀rìn lóru lójoojúmọ́, àjẹun fún 12 days, akọ̀rìn kiri.
Gbogbo ìgbà ni wọ́n ń fi wọ́n ṣiṣẹ́ tí wọ́n sì ń fi wọ́n rìn àti àárọ̀ àtọ̀sán àtòru, kò ní àkókò kan pàtó tí wọ́n ń sinmi tàbí dáwọ́ ìyà fífi jẹ wọ́n dúró. Bí wọ́n ṣe ń lù wọ́n ni wọ́n ń fi ìbọn àti ohùn dẹ́rù bà wọ́n, nítorí bá méjì kọ́ kí wọ́n lè rí owó gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Nítorí nígbà tí wọ́n bá lù wọ́n ni wọ́n máa fi ìtara ké pẹ̀lú ìrora béèrè owó táwọn ajínigbé náà ń béèrè lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Kò sẹ́ni tó máa gbọ́ pé ẹni tóun fẹ́ràn tàbí mọ̀lẹ́bí òun wà nínú ìrora tàbí ìyà tínú ẹ̀ á dùn. Inú igbó kìjikìji làwọn àtìláàwí ẹ̀dá yìí ni wọ́n fi ṣe ilé. Lára àṣírí tí arákùnrin yìí tún tú ni wípé àwọn ajínigbé yìí wọ́n ti ní ibùba tó tó 27 léyìí tó wà ní ìpínlẹ̀ Ondo, léyìí tó túmọ̀ sí wípé wọ́n ti kọ́ ilé tó pọ̀ sí ìpínlẹ̀ náà níbi tí wọ́n ti ṣetán láti máa ṣọṣẹ́. Wọ́n ní àwọn ṣetán láti fi wọn lápè bẹ̀rẹ̀ láti orí ìpínlẹ̀ Ondo ni.
Pàápàá jùlọ àwọn àgọ́ tí wọ́n ti ní káàkiri ní Ondo, wọ́n ní 27 camps and other places lọ́ṣùn, lógùn.
Yàtọ̀ sí ìpínlẹ̀ Ondo, àwọn ajínigbé yìí tún ní ibùdó tí wọ́n ti ń ṣọṣẹ́, tí wọ́n sì ń pète-pèrò pé nígbà tó bá yá àwọn máa kógun jà wá nílẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn ìpínlẹ̀ tó jẹ́ ilẹ̀ káàárọ̀-oòjíire pátá ni wọ́n ní ibi tí wọ́n ti fi ṣe ilé. Pápánbarì ibẹ̀ ni wípé àwọn olubi ẹ̀dá yìí tún sọ wípé àwọn mà làwọn wà nídìí bí wọ́n ṣe jí èèyàn gbé nílùú Ṣàgámù, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn ní oṣù kínní ọdún 2025. Ó ní àwọn ajínigbé yìí sọ wípé àwọn ń bọ̀ pẹ̀lú gbogbo ipá àti agbára àti iná láti wá kógun jalẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n ṣì wà lẹ́nu ìpalẹ̀mọ́ láti ṣiṣẹ́ ibi wọn. Ìpalẹ̀mọ́ yìí ni wọ́n sì ń ṣe lọ́wọ́ tí gbogbo ẹ̀ ń rọ́ kẹ̀kẹ́ wípé nígbà tí ó bá dodindi tán, ojú wa ò ní lè gbà á, ẹnikẹ́ni ò ní lè dúró lójú nọ́kọ́ lewùrà ń hurun. Ohun tó ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́ yìí ní àmì ohun tí àwọn ajínigbé náà ń sọ wípé àwọn yóò ṣe, tí wọ́n sì sọ pé àwọn á fi ìlú kan ṣe àwòkọ́ṣe àpẹẹrẹ bí àwọn ṣe máa kọlu ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé àwọn wọnlẹ̀wọnlẹ̀ mẹ́sàn-án ni wọ́n jí gbé tí wọ́n sì ṣá àwọn èèyàn 20 pa, léyìí tó jẹ́ wípé òkú èèyàn 14 péré ni wọ́n rí nínú àwọn èèyàn 20 tí wọ́n ṣá níṣàkúṣàá, ìyẹn níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní ọ̀sẹ̀ tó kọjá lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí wọ́n yọ̀ǹda Ọ̀jájúní. Ó jọ gàtè kò jọ gàtè, ó mà fẹsẹ̀ méjèèjì tìrò. Àpẹẹrẹ àti àmì rèé wípé àwọn ajínigbé yìí wọ́n fi ṣe ọ̀rọ̀ orí ahọ́n lásán tàbí sọ èrò àwàdà, wọ́n fẹ́ẹ́ mú gẹ́gẹ́ bí iṣẹ́ ni. Ó wá kù sọ́wọ́ wa nílẹ̀ Yorùbá láti jí gìrì. Lára iṣẹ́ ọwọ́ àwọn ajínigbé yìí náà ni ti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìlú Ọ̀wọ̀. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn Fúlàní ajínigbé tí wọ́n tún jẹ́ darandaran yìí ní àwọn nǹkan ìjà olóró tó lágbára lọ́wọ́. Wọ́n ní àwọn irinṣẹ́ ògidì lọ́wọ́ tó jẹ́ pọ́ńbélé àwọn ìbọn ayìnmásínmi-bọ̀rọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àìmọye ọta, léyìí tó jẹ́ pé ó ṣeé ṣe kírú ẹ̀ wọ́pọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ òṣèlétò ààbò wa. Ohun tó wá ń yani lẹ́nu àti ìbéèrè tó ń kọni lóminú tí ò ṣeé sì fún ni wípé báwo ni wọ́n ṣe ń rí àwọn ìbọn yìí? Báwo ni wọ́n ṣe ń rí àwọn irinṣẹ́? Ta ló ń kó o fún wọn? Níbo ni wọ́n ń gbà kó o wọlé?
Tọ́wọ́ àwọn elétò ààbò wa ò sì tẹ̀ wọ́n, kí wàá níṣẹ́ wọn gan ní pàtó? Ṣé wọ́n ń sorun àsùnforí lóṣùká láwọn ibi tí wọ́n pín wọn sí láti máa bójútó ètò ààbò àti lílọ bíbọ̀ ọkọ̀ ni? Àbí kí ni wọ́n gbé dání tó fi di wípé wọ́n ń kó àwọn nǹkan ìjà alágbára wọlé mọ́ wọn lára láì mọ̀, láì dẹ̀ ṣe ìwádìí kíkún láti mọ ibi tí wọ́n ń fara ṣoko sí? Àwọn ajínigbé náà sọ wípé táwọn bá ṣetán láti dojú ìjà kọ wá nílẹ̀ Yorùbá, ohun tí àwọn gbé dání gẹ́gẹ́ bí àwọn irinṣẹ́ yìí lágbára débi wípé ó lè pa odidi ìlú kan run. Ọ̀rọ̀ wá di pánsá ò fura pánsá ò fura pánsá já síná, àjà ò fura àjà jìn, onílé wa ò fura olè tí ń ṣe bẹ́ẹ̀ kó wa lẹ́rù lọ. Èyí tó túmọ̀ sí wípé a ní láti tètè gbé ìgbésẹ̀ ká má bàa kábàámọ̀ nígbẹ̀yìn. Ọ̀rọ̀ ti kúrò ní ó ń bọ̀ ó ń bọ̀, ó ti dé tán báyìí, ó ti kàn wá kú. Nítorí ọjọ́ àbókí ọ̀rọ̀ yìí ti pẹ́ gidi gan, ṣùgbọ́n tó jẹ́ pé àfi bẹ́ẹ̀ kọbi ara sí i. Àwọn tí wọ́n jẹ́ adarí wa, tí wọ́n jẹ́ ọba aláyé nílẹ̀ Yorùbá pàápàá ò kọbi ara sí o, pé ẹ̀ǹkùlé lọ̀tá wà, inú ilé táṣe ní ń gbé yẹn, àtàṣe ni àti ọ̀tá, àwọn méjèèjì tí wá ń gbénú ilé gan, wọn ò sí lẹ́ǹkùlé mọ́. Ó kù bí tá a fẹ́ gbà pé aṣọ tá a kó sọ́rùn àti torí ìkọ́ méjèèjì ní ìjì ṣe tán láti ká kúrò báyìí. Egungun ti dàpọ̀ mọ́ ara ẹran, gbogbo ẹ̀ ti di wọ́lùwọ́pọ̀ o. Kí wá gan lọ́nà àbáyọ? Ṣùgbọ́n síbẹ̀, ohun tó sì ń ṣókùnkùn sí gbogbo èèyàn tó tún jẹ́ kàyéfì ni wípé kí ló dé gan? Kí ló dé tí àwọn ajínigbé yìí fi ń yọ ilẹ̀ Yorùbá lẹ́nu? Kí ló dé tí wọ́n fi ń jí àwọn èèyàn gbé? Ta ló ṣẹ̀ wọ́n? Kí ni wọ́n fẹ́ gan ní pàtó? Ta ló wà nídìí ìjínigbé yìí tó jẹ́ gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀ tó ń kì wọ́n láyà? Ta ni ó ń fún wọn ní ìkìyà wípé kí wọ́n nìṣó ńlẹ̀? Àwọn wo gan ló gbàbọ̀dè fún wa nídìí ọ̀rọ̀ ìjínigbé tó ń wáyé nílẹ̀ Yorùbá? Ẹ fẹ́ gbọ́? Lára ohun tí Ọ̀jájúní sọ, òun ni wípé àwọn èèyàn kan tí wọ́n nípọn láyà bí ìrá nílẹ̀ Yorùbá ni wọ́n jẹ́ agbódegbà fáwọn àtìláàwí olubi ẹ̀dá yìí tó fi fún wọn láàyè láti wọlé pátápátá sí wa lára. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọba aláyé, àwọn gómìnà láwọn ìpínlẹ̀ gbogbo àti àwọn iléeṣẹ́ elétò ààbò abẹ́lé tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ àti àwọn èèyàn tó mójúlẹ́jà tí wọ́n mojú ọ̀nà àtọ̀ láwọn worowo sí woro àwọn ọpọ́n abúlé àti àwọn ìgbèríko láti dìde gbógun ti àwọn ajínigbé náà kó tóó di wípé wọ́n gbé èròǹgbà wọn tí wọ́n ní lọ́kàn jáde. Kí wàá lọ́nà àbáyọ sí gbogbo ohun tó ń wáyé báyìí? Ṣé bá a ṣe máa máa wò rèé? Ẹ̀yin náà láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín ṣọwọ́ lórí ìròyìn yìí àti ohun tẹ́ ẹ lérò wípé a lè ṣe láti dẹ́kun àwọn àìsí ètò ààbò tó ń fi wá lápè nílẹ̀ Yorùbá. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣé mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́.
Sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè. Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.